Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe rí àpèbà ọwọ́ tí ò bá lọ́kọ nílé náà àbíbà, ìwọ tó bá lọ́kọ náà àpèbà. Ẹ̀rí mi ọ̀tọ̀ ni another one ta tún lò lé ní. Ẹ̀yin èèyàn nílé ayé, òótọ́ ọ̀rọ̀ máa kúrò lára yín. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé olóòótọ́ ìlú ló ṣẹ̀ka lù ni. Kí ni mo sọ? Olóòótọ́ ìlú ló ṣẹ̀ka lù. Ní alẹ́ àná láfà tí mo ṣe show yẹn tán, àbúrò lady yẹn ó pè mí, ó ní ó yẹ kí n show proof. Mo ní proof of what? Orúkọ Lizzy Anjorin ò sí nínú receipt tẹ́ fi hàn. So proof mo fẹ́ show. Tí mo bá ní kí n show proof, wọ́gbọ́n ẹsẹ̀ ń mì náà, gbogbo ẹsẹ̀ ń mì, because ìbanilórúkọ jẹ́ nìkan tẹ́ lọ ṣe yẹn, because you want public, kí ló máa ń pò ìwé yẹn náà, ṣé sympathies ni, ṣé kí o want public sympathies. You now mention Lizzy Anjorin name, then you now calling me Amori, you could have mentioned him, you should have showed the proof so that people can know you are not lying. I didn't say ẹ ralẹ̀ o, mo mọ̀ ní pé ẹ ralẹ̀, ṣùgbọ́n lórí orúkọ lórí receipt yẹn, kò ń ṣe orúkọ Lizzy Anjorin ló wà níbẹ̀. So what's now the essence of showing the receipt? And you said mo mọ̀, ṣùgbọ́n ìgbà tẹ́ mọ̀ pé ẹ fẹ́ gbé wá sọ́dọ̀ irú àwa àmọ̀rí, ẹ ní kọ́kọ́ lọ gbé bá àwọn tẹ́ lọ gbé bá, àwọn tẹ́ lọ gbé bá, àwọn náà make, àwọn náà spoil business ní bó ṣe wà yìí. I am only here for comedy and to bring out kí n lè share a little of light sí ojú àwọn èèyàn tó jẹ́ pé wọn ò mọ mí ní ìbanilórúkọ jẹ́. Ó lè happen sí wọn tó ń wò mí yìí lọ́la, tó jẹ́ pé ìwọ kọ́ ló máa rajà, ìwọ náà máa fẹ́ jẹ́ pé kó wá san gbèsè tí kò kún ẹ̀. Ṣóyé yín? So gbogbo ọ̀nà rẹ̀ mi mo wá gbẹ̀jà rẹ̀. Òun ló jẹ́ kí n sọ fún àǹtí àbúrò lady yẹn tó contact mi lálẹ́ àná. Mi sùn dáadáa, mo sùn náà bọ̀ kó dàbí mo sọ fún wọn pé èmi ò kì í ṣe èmi ẹ̀wò àmọ̀rí tẹ̀wò yìí, tó bá ti gbé rọ́wà má bẹ́ẹ̀ jà. Ṣó ti yé yín? So case tó wà nílẹ̀, ẹ̀ ń pe ọ̀rọ̀ lílárò lórí nínú ẹ̀yin kan sọ pé wọ́n ti lọ bail wọn. Ṣé ẹ̀ ń ṣeré ni àbẹ́ ń ṣeré? Èmi tí mo pè bẹ̀yẹn láàárọ̀ yìí, tí mo béèrè pé alpha owó sì kù díẹ̀ tẹ́ ẹ̀ tí san, ilé tẹ́ fi ń fún àwọn followers yín pé mi ò kàn tí ẹ̀ ń ṣe eré o. Ọlọ́run ó kàn jẹ́ pé àwọn people yẹn yẹ kó sí wàhálà. On the 11 nílé ẹjọ́ March ẹ kí ìròyìn ṣe dáadáa bó ti ń yán láàárọ̀ kùtùkùtù. Ṣé rí eléyìí tó sá lọ yẹn tó tí mú yẹn, aṣọ ń wò mí, àmọ̀rí má fún information. Ṣé mọ̀ pé SIM ló kán fóònù ẹ̀ gan-an, ó takú sí Ṣakí. Tó bá jẹ́ pé Ò mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀. Kí ló gbé ẹ kúrò nílẹ̀? Kí ló gbé ẹ kúrò lẹ́kọ̀ọ́? Àbí èèyàn ẹ̀ get ẹ̀? Ṣe rí ẹni tó sá lọ yẹn, òun ni ọ̀rẹ́ sẹ́kfọ́sì, ọ̀rẹ́ F. Ẹni tó sá lọ yẹn gangan, òun ló wà, òun ló ń gba information bẹ́ẹ̀ yẹn. Òun ló máa ń sábà rò pé bóyá Lizzy Anjorin wọ́n fi ọwọ́ ọlá gbá kíní lójú. Wọ́n tó ń wọ́n sọ mẹ́rin ni pé olówó gbó ó ṣílẹ̀kùn fólè, kò sẹ́ni tí ò lówó, tó bá jà kan yá máa jà wọn lọ o, wọ́n fọwọ́ ọlá gbá lójú because a little tó mọ̀ ni pé wọn ò fi ọwọ́ ọlá gbọ́mọ yẹn lójú. Irun tọ́mọ yẹn ń ṣe ẹyin bẹ́ẹ̀ ń dáwó fún ẹ lè ṣe irun ẹ̀. Irun orí ẹ̀ yẹn lásán ní lọ́nà. Ó ra sìmẹ́ǹtì 10. Ẹni tẹ́yìn dáwó fún un, ẹni tí ẹ̀yin sọ pé wọ́n fi ọwọ́ ọlá gbá lójú nìyẹn. Ẹni tẹ́ sọ pé wọ́n fọwọ́ ọlá gbá lójú nìyẹn. So mo máa ń wonder báwo èèyàn ṣe máa ń ronú lórí social media. Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń jí? Báwo lẹ ṣe ń ronú gbọgbọgbọgbọgbọgbọ? Tí Rolex blogger mo wà ń bẹ̀ jáde. Báwo lẹ ṣe ń ronú gbọgbọgbọgbọgbọ? Ṣé wọn ò lówó ní ìdílé yẹn lówó ni? Ìwọ náà ṣiṣẹ́ kárakára. Ó ṣàrí láàrọ̀. Láyé ìbí mi bá ọ̀dà mo ti gbọ́jà rẹ̀. Good morning ọ̀rẹ́ mi, bá happy va jàre. Èmi nù àtúnṣe bá jàre rẹ̀ tì. Tẹ́tí rẹ̀ tì àtúnṣe bá. Báwo ni ẹ̀yin èèyàn ṣe ń ronú náà? Ẹ ti gbé case wa láti 4 years. Alára ti dá sí, Ajérò ti dá sí. Ẹ ti dúró family títí títí, kódà ìgbà tó fẹ́ lọ joyè, wọ́n máa gba ara wọn di ọjọ́ ikú, wọ́n máa gba ara wọn lọ́jọ́ ikú. Ọlọ́run òṣèlú ọ̀rẹ́ mi ní ìrírí ẹ̀mí. Ah ah. Ah ah. Ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n? Ẹ ti dúró family tí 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 tí. Ẹni wọ́n fọlá ọlá gbá yín lójú mi, wọ́n fọwọ́ ọlá gbá yín lójú mi. But you have moved on. You have selling your market. What else do you want from this family? You want to destroy this family totally. And don't forget, ẹni tí Ọlọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Kò sẹ́ni tó lè kọjú já sí lọ́run tọ́lọ́run ṣe tiẹ̀. Ẹ kò lè try ni. Ẹ kò lè ṣe kí ni? Ẹ kò lè try. Kódà tí bá sọ àṣírí kan fún yín, ṣé rí oyè tán lọ́jọ́ yẹn gan? Ah, àwọn èèyàn make call o láti má jẹ́ kí oyè yẹn má wáyé. Ah, àmọ̀rí tó lè jẹ́ pé gbogbo èèyàn kàn àmọ̀rí o, àmọ̀rí o, because olóòótọ́ ló ló ṣe ká lu ọ̀rẹ́ mi. Good morning Rasheedat mo rí yín. Ṣé rí oyè tán jẹ́ yẹn gan, wọn ò fẹ́ jẹ́ kó oyè yẹn wáyé. Wọn ò fẹ́ jẹ́ kí oyè yẹn kó wáyé. Ọlọ́run kọ̀ jù wọ́n lọ. Wàláì mo sọ secret kan fún Ọlọ́run jù wọ́n lọ. Bó ṣe ń ṣe spiritual attack, ló ń ṣe physical attack. Gbogbo ẹ̀ ló ń ṣe fún àwọn family yẹn. Okay, ó nítorí pé wọ́n fẹ́ ọkọ ẹ̀ ni. Ọkọ tó ń fẹ́ yìí, ó ti disclaimer, ó ti disclaimer, òun ṣọkọ mi mọ́, mo rẹ ẹni tó máa fẹ́ tó bá ìwọ náà gbàdúrà kó rọ́kọ bíi Lateef. You find closure and move on. I hope this girl don't want to move on. Ó dàbí pé the more tó ṣe ń rí Lizzy Anjorin lọ́n life, the more tí wàhálà ṣe ń dé bá nìyẹn. And Lizzy Anjorin online ló ti ń tajà. Ẹ ẹ lè sọ fún pé kó close ọjà ẹ. Ẹ ẹ dẹ̀ lè sọ fún pé kó close shopping mall ẹ. So.
Mi mọ nǹkan tí ó ti ṣe yín. Ọlọ́run kò fi ìyà jẹ ara wọn ara Ìdúmọ̀tà because of the rubbish these people is doing. Orí Yẹmí Ṣọlẹ̀ ah ah. Can you imagine? Ó ní ẹ ó fọwọ́ lágbẹ́ lójú, ó bá dé online, a máa bragado, a máa bragado. Mo ní òkè ó ń bragado, ìwọ náà bragado. Ẹ̀yin ọ̀rẹ́ mi, tá a bá ní owó, a máa bragado. Ẹ̀wà ní bó ṣe ṣẹlẹ̀. Ah ah, ṣiṣẹ́ àti Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ó ní ń bragado, ń bragado. Ẹjọ́ èyí tẹ̀ ń wò mí, ṣé ẹ̀ lè bragado tẹ́ bá lówó lọ́wọ́? Támọ̀lì bá lówó lọ́wọ́, bragado o. Ẹgbàá pé bó ṣe ṣẹlẹ̀. Kódà tí ìṣọlẹ̀ ọ̀rẹ́ mi, kí ọ̀rẹ́ mi tí ń bá dé, kí ọ̀rẹ́ mi tí ń bá ní owó lọ́wọ́, tó bá ní kí n dúró lé gbogbo yín lórí, màá dúró lé yín lórí. Because mi ò mọ bí owó olówó tó ṣe ń ní ẹ̀yìn ní ara. Owó tí ó mọ owó 419, ó ti gbá gbogbo ìwọ náà gbáyàn gbáyàn àbí gbáyàn. She refused to move on. She had blocked her. She's not watching her again. Àwọn èèyàn ló ń gbé lọ fún. She block her already because àkọọ́lẹ̀ mi ṣe gbọ́ wọn ló ti block ẹ̀, ó ti block ẹ̀. Only that she refused to move on. Ó kọ̀ bí àkàbè lọ́wọ́ Alhaji Lateef ní pé ah, ok, ẹ máa wo nǹkan tó kọ̀ láìka Alhaji yẹn fún ni pé ó ní Alhaji ò kì í ṣiṣẹ́ ìgbà táwọn jọ wà. Iṣẹ́ alábò alábò ní ìtòlótò alábò náà alábò tí wọ́n ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe wọ́n ti ara rẹ̀ tí ọ̀gá àgbà tí ó wà.